Ǹgbọ́ wọn lọ ní òṣèrú ẹ, irú Ọlọ́run ni ò sí. Má máa sọ bẹ́ẹ̀ fẹ́ dẹ ẹgbẹ́ rẹ mọ́. Irú Ọlọ́run ni ò sí, irú èèyàn wà. Ìmọ̀ràn là ń gbára wa o, àlẹ́ ni à ń bá jà o. Ìwọ tẹ̀lé mọ̀ràn mi tọ̀rọ̀ pọ̀lọpọ̀ wọn ní bóyá wọn ń bá yàn jà. Wàláhì tàláhì súnmọ́bìláhì azim, àbá yàn jà. Ìmọ̀ràn là ń fúnra wa. Ọlá tí ń bẹ lọ́wọ́ rẹ lónìí ní tí ó ṣe fẹ́ lómi ojú tiẹ̀ lọ lọ́la o. Àṣẹ tí ń bẹ lọ́wọ́ rẹ lónìí, àṣẹ tẹ́lómi ọ̀pọ̀ ojú tiẹ̀ lọ́la o. Ipò tí wọ́n wà lónìí, ipò tẹ́lómi ó wà yóò ju tiẹ̀ lọ lọ́la. Ṣèbáwọn kan ló dìde lórí ipò ni wọ́n fi débẹ̀. Má lágbára lórí wọn. Tó bá kápá kó fìyà jẹ̀yàn, má fìyà jẹ̀yàn. Irú Ọlọ́run ni ò sí. Irú ẹ̀ wà nínú ọlọ́lá, irú ẹ̀ wà nínú onípò, irú ẹ̀ wà nínú aláṣẹ, irú ẹ̀ wà nínú ọmọ wọṣọwọṣọ, irú rẹ̀ wà. Irú Ọlọ́run ni ò sí. Ọba tó nígbà tí kì í yí kúrò nínú ìgbà, ẹ̀yin ní ìgbà tí yí ń yí. Ẹ̀ ń là nánú ikọ́ ló lò ní, ẹ̀ ń lò nínú ikọ́ ní ó lọ́la, ẹ̀ sì lè ní gbogbo ọjọ́ ayé. Ọba tó lànà òun ló lò ní, òun sì ní ó lọ́la. Wọn ló láhùn mọ́ láhùn mọ́ láhùn. Ikú tíntín ní báyìí ní pẹ́ni tó bá láhùn. Gbogbo àwọn tó bá ń fún ní nǹkan, wọn ò mọ pìrìvà kí n tí ó bá ṣe ọkọ máa ṣàwọn látara àdùnnú tán ní lára rẹ̀. Orí igi ọsàn ni wọ́n wà lónìí. Máa ju sàálẹ̀ fáwọn tí bá ń bẹ ń sàlẹ̀ káwọn náà máa rí nǹkan mu. Ó ṣeé ṣe bó bá ń torí igi ọsàn bọ̀ kó má rọ́ṣàn mú bọ̀ mọ́. Bóyá àwọn tó fún lọ́sàn ni wọ́n fún ọ lọ́sàn lọ́la. Má làwọn, má sílẹ̀tì fóònù láti máa gbé. Gbogbo kọ́ ni kó máa gbé. Àwọn náà ló bá dé pòun sílẹ̀tì fóònù, wọ́n fi gbọ́jọ́ kú rẹ̀, wọ́n fẹ́ pè ọ́ kó kó nbí tó wà, kó má bàa rákàmọ́ lè bú, kó má bàa rálùbọ̀ ogun Ọlọ́run. Ó gbé fóònù tó fi rákàmọ́ lè bú, tó fi rálùbọ̀ ogun Ọlọ́run. Máa gbé alibahilu haduhula òòràhùn ọ̀tọ̀ Ọlọ́run ni. Má máa láhùn sáwọn èèyàn, má máa ní òsírù rẹ. Máa gbọ́ mọ̀ràn, máa tẹ̀lé mọ̀ràn, máa dánúrò. Gbogbo ẹni tó ń fọ̀rọ̀ lọ́ọ̀kọ́ ni wọ́n fi ọ. Wọ́n ṣe bẹ́ẹ̀ fáwọn kan lánàá, wọ́n gbọ́ òkè fáwọn kan lánàá, ọ̀tọ̀ lẹ́ni wọ́n gbọ́ òkè fún lónìí. Mọ́ láhùn, máa tẹríba fáwọn èèyàn, jójú rí ó máa tutù. Kí ló dé tó ń ranjú kokoko? Òdẹ ni ayé ń sá fún nígbà tó ní tẹríba, ó lọ́rọ̀ rí lẹ́nu. Wọ́n rí ẹ, wọ́n ń pè ẹ o, wọ́n pẹ̀lú mi lọ́la o. Tó bá rí ẹ tá ń ṣe máràbá rẹ, ìwọ máa ṣe máràbá Ọlọ́run, ìwọ máa ṣe máràbá Ọlọ́run. Ọba tọ́lá rẹ̀ ò ní tán, ọba tọ́lá rẹ̀ ò lásìkò, ọba tọ́lá rẹ̀ ò ní gbèdéke, òun lọ Ọlọ́run. Máa sọ pé kò ṣerú Ọlọ́run. Ẹ̀tọ́ láyé ń tàn o, má jẹ́ wọn tọ̀ pa o, ilẹ̀ ń yọ o. Bọ́mọ aráyé rí ẹ lọ́ọ̀kan, wọn kíyẹkíyẹ, wọn aṣàpọ́nlé rẹ̀, wọ́n lè pẹ́ ẹ̀wù tó wọ̀ sọ́rùn ìwà wọn ṣó létí. Ṣùgbọ́n tó bá pẹ̀yìn dà tán, ayé àdá ayẹyẹ rẹ̀ lẹ̀ wọ́n á máa ṣe. Èrò tí ń bẹ lọ́ọ̀kan ẹ̀dá ò dáa, wọ́n parọ́ fún ẹni. Èrò tí ń bẹ lọ́ọ̀kan ẹ̀dá ò dáa, èrò Ọlọ́run ni ò sí.